Even the places that you have visited are recognizing you.
فبلغ لنا بابا Sarumi.
You are a remarkable person. You have come far and wide. Allah has done this for you. أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
Ẹ dáhùn pa, ẹ dáhùn pa, ẹ dáhùn pa.
بسم الله الرحمن الرحيم. الذين يبلغون رسالات الله شهيدا.
Mọ́kò lórí tànẹ́bì bá pa ọmọ àrísá náà
ما كان محمد
alayhi wa sallam.
ما كان محمد أبا أحد من رجالكم
Wa sallam. Wa ma arsalnaka illa rahmatan lil alamin.
عليما. وما أرسلناك إلا رحمة للعالمين.
Laqad ja'akum rasulun.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم.
La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Bil mu'minina raufun.
فإن تولوا رءوف رحيم. فإن تولوا.
Ó ṣeun káre.
حياكم الله.
Adúgbọ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Àmọ̀yìn lọ́hùn.
الله أكبر.
Àmọ̀gbé Ọlọ́run tóbi.
الله أكبر.
Ọlọ́run kó mọ iyì rẹ̀ fún yín.
آمين.
Ọlọ́run kó fi ẹ̀pọ̀n yín lé.
آمين.
Ẹ wá dá nẹ́bí mà.
صلى الله عليه وسلم.
Aláàánú gbogbo wa.
صلى الله عليه وسلم.
Èmi ò mọ̀ bá àti kí ànẹ́bì tí gbé ní
صلى الله عليه وسلم. واللبيب الذي ترجى شفاعته لكل هم من الأهوال مقتحم.
tòròjá. La ilaha illallah, la ilaha illallah. An apostle of all substance, Rasulullah, a servant of Allah like no any other. La ilaha illallah.
محمد رسول الله.
Let me quickly make a submission before I write on with my lecture. Ẹ má bínú, I'm a student of linguistics.
حياكم الله.
And in our department, there's a logo, a slogan, that your language is your identity. Use it.
الله.
Màá ṣẹ́ta mi ò ní sóyìnbó. It's not an official duty. Senator Kamun Hakuri, Yorùbá ní sọ tààrà, Ìlọrin ní sì lọ.
Iléyá.
Kí n lè rí lédè tí bá dé lọrin wọn á ní iṣẹ́ mo ti lọ lè ṣiṣẹ́ àwárí pẹ̀lú èdè ògbóhùn sọ tó rà lùbáríkà.
Allah.
But nevertheless, ẹ jẹ́ kí n recognize àwọn tí Ọlọ́run kó wa sábẹ́ wọn. The chairman. Kí n tó lọ bẹ̀rún. Zóònù, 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 zóònù. Tàbújá mọ́ yàtọ̀.
Allahu Akbar.
Ẹ gbọ́lọ̀ tóbi ni.
Allahu Akbar.
Èyí sì ń retí ẹnìkan tí ó bèèlì mí yà yìí tí rí. Ẹ̀gbọ́n mi kan bẹ́yìn mọ́kàn gbogbo ẹ̀yìn Sharafadini Imamu Ali Agan, Sharafadini Imamu Ali Agan.
حفظه الله ورعاه.
Gbogbo ibi tó bá rẹ̀ ni mo dọ́rọ̀ dúó dé. Mo dọ́rọ̀ dúó dé. Let me start by paying a homage to the zonal chairman, Dr. Mustafa Raji, Zonal Missioner Sheikh Sharafuddin, chairman of the occasion, Prince Semiu, and to our honorable here seated with us, Senator Kabiru Barkiya. Haka din nesa, na yi daidai? Na yi daidai? Allah iya maka.
آمين.
Wai daga Katsina, Dutsen Ma, ko daga ina? Makarfi?
Kurfi, Allah, Allah, Allah. Ina sauraron gyada da gurjiya. And all other honorable members here, mo recognize yín o. Ọlọ́run kó pọ́n yín lé.
آمين.
Bàbá wa chairman, èmi fẹ́ràn aṣọ funfun tẹ́lẹ̀. Nígbà tí mo wọ̀ ẹ̀yà yín, mo kókò pé mo láìpẹ́ fẹ́ máa ṣe ẹ̀rẹ̀ lọ ni. Aṣọ funfun, mo fẹ́ máa ṣe ẹ̀rẹ̀. Mo ti ń láìpẹ́ wọ́n ṣe ẹ̀ lórí Facebook. Ẹ nídìí, mo bá yín tẹ́ funfun gbogbo yín.
الله أكبر.
Aṣọ funfun dẹ̀rí lọ́dọ̀ Ọlọ́run. Ah, wàláhì àmì ni. Tí má nẹ́bí fẹ́ràn rẹ̀.
صلى الله عليه وسلم.
Ẹ wílẹ̀ kan sí.
صلى الله عليه وسلم.
Ajíwá Ahmad, ẹ̀yin lẹ dápọn ẹlẹ̀ fún mi o. Ọlọ́run bá ṣe dáadáa fún yín.
آمين.
Ají Ahmad, bẹ́ẹ̀ bá mọ̀yàn, a máa júwe pé mo lè ti pàdé. Wàláhì látàrí tọ́lọ́ ìgbà tí wọ́n fi pàdé.
الله.
Ẹ mọ̀ túmẹ̀, Ọlọ́run ó yá ayé mi àti wọn láìkè àmà. Ta ló fẹ́ kún wa? Mo fẹ́ rẹ́ tó fẹ́ kún wa, ẹ̀yin nìkan aláàjì, ẹ̀yin yá yìí tẹ́lẹ̀ náà.
الله.
Ẹ̀ẹ́kẹ́ ìyá Ọlọ́run ló bùn yín. Àtẹ̀yìn náà ìyá, ẹ̀yin náà yá yìí, ẹ̀yin náà yá Ọlọ́run ló bùn yín. Ájì Ahmad, Ọlọ́run ó pè mí àti yín láti àmà. Yóò wá tẹ́ wa síbi ọjọ́ ayé pé, ọjọ́ ìrò pé, ọjọ́ ọ̀tá pé láti láti àmà.
آمين.
A wà wà níbi kẹmí àti wọn àtẹ̀yìn tẹ́ bá tún kún wa. Àwọn ànábì Ọlọ́run wa kọ́kọ́ kọjá rí wa. Àdísì ní òkè sí àkẹ́sàgbélẹ̀ rọ o. Wọ́n wá rí mọ́lẹ̀ ń pé àyè sí Ọlọ́run òsùnmọ́ bá tún bá wúrà wọn yẹn báyìí pàdé láti àmà wọ́n ṣe àkùnkùn báyìí. Wọ́n ní ìsásà òkú pẹ̀lú ajá Ahmadu nù. Ẹ mọ̀ tí mo fi yẹ wọn sí. Wàláhì tèmi ló pa wọ́n pọ̀.
الله.
Ala manabirin min nurin yagtabituhumul anbiya. Wọ́n ní kí ló dé? Wọ́n ní wàláhì kìí sí wọ́n tajà wọ́n rajà. Ìjọ tí kọmọ NASFAT ilẹ̀ yìí láyé, Ajá Ahmadu sí sábà bí ẹ bá gbọ́lọ̀ tóbi.
الله أكبر.
Ọlọ́mbà yá yìí jù báyìí lọ.
آمين.
Ọlọ́mbà yá yìí jù báyìí lọ.
آمين.
Ọ̀rọ̀ wa, ẹ má bínú, Alhaji Sharafuddin Salman Alábẹ́léwé, Vice President Ansarul Islam Nigeria. Ẹ má bínú, Ansar Islami, Ansar Islami, ń gbowó alájà àgbà lọ́wọ́ yín, ẹ má palẹ̀ mọ́. Alájí, ẹ̀yin tẹ́ ń lọ àdàbí, tẹ́ ń lọ mọ̀kàsí, ẹ ṣọ́ra yín ẹ̀yin o. Àdàbí ló lágbó.
حياكم الله.
Sharafuddin àdàbí ni àwọn Ansar Islami wọ́n jòkó yìí o. Ẹ will be mixing it. Àwọn kan gbọ́ ẹ má worry. Ẹ má worry, mi ò fẹ́ stop, mi ò fẹ́ step. Ń bá délé kí ní fi jíṣẹ́ fọ́bà wa lù lọ ní pé mo lè fi ẹsẹ̀ lẹ́ẹ̀kan sí.
شيخ شيخ شيخ
Ẹ̀yà yòókù kan. Ẹ parí, ẹ parí ẹ̀. Wallahu yasimuka minan nas la takhafu darakan wala hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Very simple. The topic of the lecture is all about Allah's mercy. I want you to take three things. Just note three things now. Have I said salamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh?
وعليكم السلام ورحمة الله وبركاته.
That's very nice of you people. Three things I want you to hold before I continue. Number one, that Allah's mercy covers everywhere, has his knowledge. Covers you, covers me, captures you, has his knowledge. Meaning that his mercy is vast as his knowledge. You are well notified if it comes to Allah's mercy. That's number one. Number two, I want you to have it in your mind that in the fold of Allah's mercy, you don't lose hope. You don't lose Hope. Whatever heavier or how heavy your sin is, don't ever lose hope in Allah's mercy. قُلْ يَا عِبَادِيَ الَّذِينَ أَسْرَفُوا عَلَىٰ أَنفُسِهِمْ لَا تَقْنَطُوا مِنْ رَحْمَةِ اللَّهِ.
رحمة الله.
Number three is the biggest part of it, that someone at a time has paid for it. Can you help me say sallallahu alayhi wa sallam?
صلى الله عليه وسلم.
He has paid the tax for it. And I will tell you why as we move. Ọlọ́run ọba aláàánú, ọba tí ìgbàgbé ẹnì kankan rí nínú àṣà wa, káyé ṣe mọ́ o, ọ̀ràn Ọlọ́run létí ni ẹ̀ṣẹ̀ ni o, wà lọ́rọ̀ Ọlọ́run létí, ìgbà Ọlọ́run gbàgbé.
الله.
Ẹ má wí bẹ́ẹ̀ mọ́ o. Nínú ọkọ̀ Ọlọ́run ni pé ní Ar-Rahmanur Rahim, the most compassionate, the most merciful. Kí ló ń gbàgbé ẹ̀? Tó bá gbàgbé rẹ̀ ò ní wáyìn lónìí. Tó bá gbàgbé rẹ̀ ò ní rí bó ti rí. Nígbà tó lọ ń gbàgbé Ṣètánì tó pàtì sáyẹ ẹ̀rí bí Ṣètánì ti rí. A máa dúró kó èpè lójoojúmọ́. A ní làánà wúlọ́wù, àwùzù billahi.
من الشيطان الرجيم.
Ọlọ́nkọ̀. Ó bá ń gbọ́ lọ́n gbàgbé rẹ̀ nígbà tó kọ́ lọ́nkọ̀ ni wọ́n wí bẹ́ẹ̀ mọ́ o. Àánú Ọlọ́run ó kún débẹ̀ débi pé ó láláàánú lòun fún rẹ̀. Nínú ó kíta màláíkà máa kí lọ́hun. One of the best attributes that angels use every day to seek for forgiveness for us is Rabbana wasi'ta kulla shay'in rahmatan wa ilma.
واغفر للذين تابوا واتبعوا سبيلك
Wa qihim adhab al-jahim.
وقهم عذاب الجحيم.
They call unto Allah every day to tell him about you and me. Rabbana wasi'ta kulla shay'in
ربنا وسعت كل شيء رحمة
wa ilma. So it goes.
وعلما.
His knowledge and his mercy goes to the same extent. Do you know the extent of Allah's mercy? You can know that if you know the extent of Allah's knowledge. There's no limit to Allah's mercy. There's no limit to Allah's message. There's no limit to Allah's knowledge. So don't limit Allah's mercy. Don't prescribe Allah's mercy. Allow that for Allah.
الله.
When it comes to mercy, allow that for Allah. Who you can never even think of, Allah is aware of him. What do you want to tell me? The deep sea. You all know, you can only see what is on the surface, but deep in what is in, you don't know. Who is taking care of them?
الله.
By which way? By His mercy. At the dark time of the night, an ant will be moving, looking for a food. Who is aware of that?
الله.
Tell me, where are you at that time? So anything about Allah's mercy can never be limited. That's why Rasulullah sallallahu alaihi wasallam is unlimited Rasulullah.
صلى الله عليه وسلم.
Please let me hear that again.
صلى الله عليه وسلم.
He has been sent as a mercy to all of us. In my lecture, I will be talking about just few things. Just few things. Talking to you about Allah's mercy is my manifesto in this month. In this month. Allah's mercy by allowing Quran to remain till our time. I don't know what we should have been if we come to this world and happen to know that there's Quran is no more.
In one hadith, Rasulullah sallallahu alaihi wasallam is testifying that Allah's mercy will remain to the last time. Remains to the last time. When there will be nobody pronouncing La ilaha illallah anymore. Will you wait for that time? No, you see, I love to live long in this life because I enjoy the life. Maybe after 150 years, I'll now exit. Do you love that with me? Allah, no, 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 no. It's my own wish. That's my own wish. After 150 years, because I still want to pass the message of Rasulullah to people.
Sallallahu alayhi wa sallam.
So after 150 years, I'll say, okay, oh, hey, carry on with the life. It's okay by me. But I'm telling you, one of the price paid by Rasulullah
Sallallahu alayhi wa sallam.
at a time that he himself did not identify that time, but it was sent to him in his dream. Allah calls him Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Should I remind you of a time that you did not know about? Ya Muhammad. That was a time when Isa has left a very long time, a very gap, a very wide gap. Allah allows the world to continue just like that without any prophet. It came to a time things were no more equal, no any message from the above. So people begin to behave like animals, irritating Allah, committing all kinds of atrocities. Allah was so angry with the world. إِنَّ اللَّهَ نَظَرَ إِلَىٰ أَهْلِ الْأَرْضِ فَمَقَتَهُمْ عَرَبَهُمْ وَعَجَمَهُمْ إِلَّا بَقَايَا مِنْ أَهْلِ الْكِتَابِ فَقَالَ يَا مُحَمَّدْ.
Sallallahu alayhi wa sallam.
Allah looks at the kind of how people conduct themselves at that time. He was so angry, so unhappy. He now said, Muhammad, it is now time for you to go and sanitize the world. La hawla wa la quwwata illa billah.
Illa billah.
It's a tax, a very toxic one too. Very toxic. Muhammad,
Sallallahu alayhi wa sallam.
it is now time for you to go and sanitize the world. Go and save them from all this mess. And by going, I'm going to try you at all. I will try you. I will try anybody around you. I will try you, and I will try anybody around you. Be ready. Sallallahu Alaihi Wasallam.
Sallallahu alayhi wa sallam.
What's the mission? Just go and tell them to retain La ilaha illallah for now. You see, everything about Islam is a program, a series of programs. Muhammad started for
Sallallahu alayhi wa sallam.
complete 13 years, calling to what? La ilaha illallah. Do you know why? The world is so contaminated with sins that they need deliverance. Ìtàwọn ẹlẹ́sìn kejì wọ́n pè ní ìràpadà. Wàláhì àwa la ní ìràpadà lọ́wọ́ èṣù. Wàláhì àwa la ní jù.
Allahu Akbar.
À ń bọ̀ wá bẹ́ẹ̀. Everybody on this earth is on the same mission. We are all on the same mission. And you can see from this Ramadan, we are here to serve nobody but Allah. The Jew, the Christians, and the Muslims. We are all on a common mission. But later on, things begin to fall apart. The Jew, because of their arrogance. The Christians, we're not talking of the Christians of our own time.
These are Christians of our own time, the Jews of our own time are just copy, copy. And you can see. So Muhammad,
Sallallahu alayhi wa sallam.
go now and do the job. He wasn't aware. This is a message of a time that he himself was not aware. It was later, Allah is now telling that that was what I said to you. It was so tough for 13 years. Rasulullah sallallahu alaihi wasallam was intimidated because he says, say La ilaha illallah, you will be saved. Alaji, kẹ̀kẹ́ sí La ilaha illallah lásán, kẹ̀kẹ́ ní ìgbàlá. Kẹ̀kẹ́ sí La
La ilaha
ilaha
illallah, la ilaha illallah.
illallah.
Sallallahu alayhi wa sallam.
Because they know what it takes. Unlike we, you say La ilaha illallah now, but you act upon it. They are Arabs, it is their language. They understand that language than everybody. Even Muhammad himself was taught that language.
Sallallahu alayhi wa sallam.
He was taken to the village to learn more about language, to be more eloquent. Arabic language is so technical. We say La ilaha illallah, but we don't take to it. They know if you say La ilaha illallah, you submit totally. Don't listen to any instruction except the divine one. It was so harsh to them. They fought him. After 13 years, Muhammad was about to lose hope.
Sallallahu alayhi wa sallam.
Allah said, no, come to me. Let me rebrand you. I said, Sallallahu Alaihi Wasallam.
Sallallahu alayhi wa sallam.
You can do it, Muhammad. You can pay the tax, Muhammad. Come to me. If they reject you in Mecca, come to me. He was taken to Allah. Taken to Allah for the next program. For the next program. Allah welcomed him, received him well. Muhammad, you will go back. But this time around, you are not going alone. Go and start praying. Go and establish Salat. Even though not everybody has said La ilaha illallah, but go and add more. If not for Nabiullah Musa, we could have been saying 50 Salat a day. That's why, in some extent, the Alfas need to collaborate. If not for Nabiullah Musa, if Nabiullah Musa showed, because the most jealous of all the Anbiya to Rasulullah sallallahu alaihi wasallam, there's none like Musa. But at this time around, he dropped it. He said, come, Muhammad, come. Where are you going? He said, I'm going back. What have you? Say, Salat. The numbers, say 50. Say, go back to Allah. You cannot do it. I've given a such and I couldn't with my members. Musa jazakallahu khairan.
Àmín.
Musa alayka salam. Musa alayka salam.
Àmín.
Bọ́lọ̀ bá fẹ́ káànú wọ́n kú wà láyé àwọn wàhálà nínú ẹ̀sìn.
Allah.
Ń bọ̀ wá o. Rasulullah sallallahu alaihi wasallam pleaded, yeah, this salat is too much for my people. Okay, oh. After many consultations going and coming, it was reduced to what? 5. I said to go. It is 5. But in 50 at what? Allahu Akbar. If not for the mercy of Allah. He knows that we that will come at the end, at the tail end of the world, will be very weak. Look at your fold. After 1,444 years, look at your role. Are you the number one?
On the roll, on the Sahaba? Are you the number two or the Tabi'in? Are you number three or the Tabi'in? Tabi'in? Okay, tell me where's your own position here. Ọ̀lẹ ni wá. Wákàtí márùn-ún gan ẹlòmíì pé wàláhì tàláhì ká àfáà àfikẹ́ bá ń wá foríjì lọ́dọ̀ Ọlọ́run. Àmọ́ síbẹ̀síbẹ̀ Ọlọ́run ó gbà ẹgbọ́n lọ́lẹ̀ bá pẹ̀lú àwọn ẹlẹ́ wọ̀nyí, àwọn ọ̀lẹ́ wọ̀nyí, ọ̀lẹ́ tànẹ́bì.
Sallallahu alayhi wa sallam.
People will be claiming that I should have come at the time of Rasulullah. Wallah, you shouldn't have find it easy with Rasulullah. Mo fi Ọlọ́run bá búra. Nobody will get away with it. There was a time after Salat was established fully, Rasulullah sallallahu alaihi wasallam remained in the mosque watching everybody. There was a guy, a Sahabi, lied to Rasulullah sallallahu alaihi wasallam. Lied to Rasulullah sallallahu alaihi wasallam, which the whole community of Islam at that time knows nothing about lie.
Allah.
But this guy came and lied to Rasulullah sallallahu alaihi wasallam. So Rasulullah sallallahu alaihi wasallam was waiting for him. He knows he can avoid not to come to the mosque. Whenever he sees Rasulullah sallallahu alaihi wasallam praying, he will run back. Àbọ̀ wá bí yóò ṣe dédé. Ẹ má worry, yóò ṣe dédé. Rasulullah was patiently waiting for him. One of those days, he wanted to dodge. Rasulullah said, come, come here. This is the day 5 I've been watching you. You lied to me. If it were you, what will happen? You begin, as Nigeria now, you begin to say, Wallahi lie. And the angel will say, lie, you lie. Ó ti máa wà láà. Wallahi bẹ́ẹ̀ lómi dé, ó déwájú Ọlọ́run ló ní wallahi lie. Àwọn màláíkà ni wọ́n tún pé na lie, you lie. So, Sahaba never know anything like that. That's why they were able to send the religion to us as fresh as ever. Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Rasulullah went to Medina the first year, the second year, Ramadan was introduced. Ramadan was introduced at the second year. Why was Ramadan introduced? Because he met the Jews community and the Christians community fasting again. And he knew nothing about fasting. Sallallahu alaihi wasallam. He will now ask them, why are you fasting? They say, this is the day we are making a day. This is a lie. This is a lie. Yeah, that was not the fasting that was ordained on them. It was Ramadan. But they dodged. They dropped it and picked their own desire. That's why Allah is telling us about them. كُلَّمَا جَاءَكُمُ الرَّسُولُ بِمَا لَا تَهْوَىٰ أَنفُسُكُمُ اسْتَكْبَرْتُمْ فَفَرِيقًا كَذَّبْتُمْ وَفَرِيقًا تَقْتُلُونَ. At all time when any prophet bring to them anything from Allah, they will now rearrange it to suit their own. That's why up till today, they can never find it easy with Allah. Allah now calls upon the Ummah Muhammad sallallahu alaihi wasallam and address them with the best way.
Sallallahu alayhi wa sallam.
Ya ayyuhalladhina amanu kutiba alaykumus siyamu kutiba ala alladhina min qabl la'allakum.
كما كتب على الذين من قبلكم لعلكم تتقون.
Let me take it one by one. That tone of calling, of addressing, is a very special one. Allah did not say, Ya Allah Muhammad. Did he? No.
يا أيها
He did not say, Ya Allah Quran. Did he? No. He said, Ya ayyuhalladhina amanu. Is he addressing you or me or the Sahaba of that time?
Let me know. Sáwọn lọ́lọ́run bá wí, àbí àwọn àfáà wa, àbáwọn sàábé tàná?
يا أيها الذين آمنوا.
Àwọn olọ́lọ́run bá wí lọ́lọ́run pè ń bẹ̀. Who are those? Okay, let me provide you with the answer. It is generally for every one of us. The answer to it in the first place, because they are the generation of Quran. They are the generation of the first credit goes to who? To them. But why is it here, ya ayyuhalladhina amanu? Allah, in His wisdom, want them to realize that they have a certain position before Him. They are different. The Sahaba are very different. Ya ayyuhalladhina amanu, kutiba alaykumus siyam. Ramadan. Allah, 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 Allah. Kutiba alaykumus siyam.
صيام.
It is not obligatory on you to begin to fast. Just like that, because you know that they are the original people to answer to who? To what? Ya ayyuhalladhina amanu.
كتب عليكم الصيام لعلكم تتقون.
Kama kutiba ala alladhina min qablikum. Oh, bear it in mind, you are not the first people. But your own will be different. La'allakum.
تتقون.
Did you at that time went arrogant? Begin to change the rules of Allah. But Allah says your own will be different. La'allakum tattaqun. The only thing that is connecting us at this month with Allah is that taqwa. That taqwa means a lot. It will reflect in our attitude. We will not be arrogant like them. That taqwa will begin to deliver us from shaitan. That taqwa will redeem us. That taqwa will reshape us. I know before now, you know what our game in Nigeria now. If you say hello, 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 ah, èmi ni, ah, Alhaji Bolewa, ìsínlé, ó dẹ̀ wà ní. Can that happen in this month? It cannot. Because of what? La'allakum is taking place.
تتقون.
Secondly, la'allakum tattaqun ayyaman
أياما معدودات فمن كان منكم مريضا.
ma'dudat. This taqwa, you just have to give some few days. And that taqwa will remain for you for life. That's the meaning. You fast for 30 days, you'll be given 10 months. Each day for 10 days. Each day for times 30. 30 times 10. 10 months. You see, one thing with Allah, just submit to it, and His mercy will follow you. You begin to see the impact of this soul in you. You are more healthier. You can see. There are some gods or chemicals in you that when you eat, it is that gods that will work to digest your food, isn't it? But during Ramadan, you don't need it. It will work spiritually. You feel healthier. Some sickness have been healed at this moment because of Ramadan. That's the impact of Ramadan on our health. The impact of Ramadan on our wealth in Let me tell you, it's a month of spending. But the more you spend, the more you earn from Allah. And our, I don't know, agent for Zakat were here some few minutes ago telling us about what, you see, Zakat purifies you, purifies your wealth. But we don't know. Láyé jọ́ lẹ́kọ̀ọ́, wọn ní Zakat kọ́, ìyáwó ni. Ṣé gbogbo tọ́lọ̀ bá gbé kalẹ̀?
Ma lillahi billahi. Any institution established by Rasulullah from Allah, built for Allah. I was amazed when I see a high number of our mothers here. So amazing. And the woman mentioned that gives sadaqat every day is among them, I think. Ẹ̀yin ìyá wa, ẹ ti kọjá o. Ẹ sá má jábọ́ lẹ́yìn ara yín. And let me quickly submit a joke. One of our mothers used to complain during Ramadan that work is too much for her. She now went to one of our sheikh and complained that your friend is working me too much during Ramadan. I don't have rest. Okay, do you invite me to your house? They say, yeah, come. He went to their home. Sheikh wanted to talk, she don't talk. Let your wife talk. She's my wife. Yes. I'm her husband. Yes. Bá ti máa ń ṣe yẹn. Èmi bá yé lé. You know what the games men play? Always to show that they can talk. Ẹ jẹ́ sọ kí nǹkan fún yín. Ọlọ́run ní obìnrin ẹgbẹ́ rẹ̀ kó o fi sí ìwọ́ fi sẹ́yìn. Níjọ́ tó bá yí kàn ẹ́ lójú pẹ̀lú àwọn ọmọ ẹ̀, wà á dààmú.
Dàmú lójú náà.
Ẹ má yí kàn wọ́n ẹ dákun. You know what happens? Our sheikh was about to pass a judgment. He said, don't talk, let your wife talk. She begins to talk, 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 talk. Okay. You see, can you hear? You are not a good man. He said, why? You haven't even listened to my side. He said, yes, I will listen to your side. You are not a good man. And this is my judgment. Go and get a second wife for her.
Allahu Akbar.
And division of labor. The work is too much, Abi. Ramadan la àfọ́ ṣàánú, ẹ lè ṣàánú. Mọ́mìrí, ìyá mọ́mìrí, mọ́mìrí o. Ara ń tẹ́ẹ̀sẹ̀ láàánú nù wàláhì mo sọ fún yín. Ẹ̀ẹ́dẹ́mú, àwàdà ní kìí ṣàwàdà. Tó bá gbáyẹ̀ láyọ̀ Ọlọ́run gbọ́ láyè. Má fẹ́ kí wàhálà ojú tó tẹ̀ mú oṣù tó lè tí ọ. Bó ti ń fàfẹ́ abọ́ ẹ̀bà ló mọ̀ fọ́ ti rẹ̀ sí. Ìwọ nìkan yìí náà, ẹ̀yìn pé méjì kó sí mi. The impact of Ramadan in our wealth and our home is that what is just here. It will reshape our home. They are not rejecting to it. Are you objecting to it? Alhamdulillah. Lastly, before I go, I told you Rasulullah sallallahu alaihi wasallam had paid the tax, eh? Your own is just to make a little contribution to have the mercy of Allah and just pass into Al-Jannah. That's Qiyamul Ramadan. Don't joke with it. Waking up in the night, mostly we go to our mosque and get up after 8:30 or 9. Ah, I pity you. I pity you. It was after 9 that these angels will now be sent to come and find you, and you are no more in the mosque. Mark me. That time you are using for your sleeping is that time for the Qiyam. لو كنتم تعلمون. One. Secondly, Quran. You only invite people to read Quran for you, isn't it? Okay, tell me that Alif Lam Mim, three letters that it will be able to touch you, will get it for you. Invite someone to read it for you. To who will the word go? To that Alpha, of course. To that Alpha, of course. Ẹ pé nǹkan ọba yín ké Kùránì, ò lè dá Kùránì ké. Àánú Ọlọ́run tí ń bẹ lára Kùránì inú oṣù yìí mẹ́yà ayára ẹ̀ o. Kúrò wọ́n sì pé wà máa wà iná máa tà máa tà máa dérí náà ló sí lọ́dọ̀ Ọlọ́run. Yá, alladhi yaqra'u al-Qur'an wa yatata'u fihi lahu ajran. Kó ké Kùránì kan sí tá tá bá tàbá ẹwà níbi tí sọ Yorùbá, yàtàtàtà wí wọ́n sí tábà tàbá. Ó ní wàláhì ládá méjì lọ́lọ́run fún. Kùránì kìí ṣe nǹkan rẹ̀. Ọlọ́run sọ Kùránì kalẹ̀, when Quran was given to Rasulullah, it was for a one-way recitation. He said, no, my Ummah will never recite it. They can never. For what? We have to read the whole, the Make it more simpler. Torí àánú Ọlọ́run, for his mercy. Always open to Quran at this month. Not only reading, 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 study. Ẹni mo pé or study reading. Ó lè tún yẹn lè pèsè reading, study or study reading. You can, another way around, switch on to your TV, go to Mecca, listen to Quran reading. Recitation every day. Every day. We are so weak that someone finds it hard, hard to finish Quran in 1 month. While someone will finish 7 times, 10 times, even 30 times. Wallahi. Wallahi. Ẹ̀yin lọ́rin dà, ẹ̀kú lọ́rin kọ̀ọ̀rọ̀ dáadáa, ẹ̀ sọ̀rọ̀. Ìkẹ́kẹ́ náà gbogbo wa. Aláàjì gbogbo wa ìkẹ́kẹ́ náà ni wa. Ìwọ òbí wa Ìlọrin. Aláàjì wa kan bí aláàjì gbogbo ẹ̀gbọ́n aláàjì Kùdùsù wọn. Mo bá wọn gbé dáadáa, I was with him. Ìjọ kan Kùránì kan, ìjọ kan Kùránì kan. Àwọn where are we? Each day, Quran. So one Quran, what where are we today? That's why we are able to live a peaceful world. We enjoy their labor now. What have we labored down for those the generation to come to enjoy from you? This world is not all about material. You can see how people are diving in the material behind it. And they must answer for it in the grave. They must. They must. Never leaving a legacy with our country. I wonder what our country should have become without Quran. It was rated that the highest Kuffars of the world are in Nigeria. Say Allah Akbar.
Allahu Akbar.
Yes. The whole world. The highest number of Kuffars is in Nigeria. Ask me, where's your own son? And this is the only mode that can connect you to Quran. Jibril alayhi salam comes twice to listen to Quran from Rasulullah each night. Are you left out? Anymore? Àfáà mi dé o. Ahun, ó ṣe sí kìfáhùn tí ó nípa báyìí. Ó ṣe tí ó nípa báyìí. Allah, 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 Allah.
نعم العمل جزيت عنا خيرا.
Allah, Allah, Allah. Wàláhì mo ti.
Allahu Akbar.
A sì jọ ká jẹ́bà ní. Ó mọ́ ìsásàrù. Àlá. Mo ti sára jù ọ́ lọ, wọ́n ò gbé pẹ́lú ní. Nẹ́sùbá ti ní ojú ẹ̀. Ah, wàláhì mo kí n kú oríire.
Alhamdulillah.
House kan náà lájọ lò sí ní Jẹ́bà. Òun ka grade 2, èmi ka high Islamic studies. Àmọ́ àáfáà ní láti gbà náà, tọrọ mọ́ àáfáà ní.
Alhamdulillah.
Bàbá sì ń bẹ̀dì sí wàláhì tàláhì. Bàbá ń bẹ̀dì sí, àwọn ní Sultanu Ulama fún gbogbo Ìlọrin lónìí. Bàbá dáadáa. Nínú àlùbáríkà tí mo jẹ́ lé tí wọ́n, mo sì jẹ́ dì sí. Látọ̀dọ̀ àfáà wa Mahmudu Yaani. Mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wàláhì mo bá yín dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah. Alhamdulillah.
NASFAT yìí sàṣàkúsà. Ìpìlẹ̀ tí máa mú nǹkan. Àwọn eléyìí sàfò mọ́ o. Wọ́n èyí sàfò mọ́ o. Gbogbo bá ti kéré tó ń gbà ní bàbá fẹ́ ké Kùránì òun ní ń ké fún afá. Ẹlú àdàbí àlẹ́nu rẹ̀ Alájí bígbà tẹ́ ń jáná sí fàlájí àgbà ni. Ṣẹ̀ríbú náà Alájí tó sọ fún ní kó múra ó sì ṣẹ̀ríbú lẹ́yìn àyí. Ṣúrú bá ń tọ́ yìí bá ní ìdà tọ́ yìí ní bàbá wa nù. Òun náà bá sàṣà ní ó mọ̀ sàṣà ní. Tọ́ yìí ní la ilaha illallah. But fàzákẹ̀ kàmáàlù dínì kì í sọjú ẹ̀yìn nísìn. Ohun tó wá sí ìdílé ní bá ní oúnjẹ àjẹ́ láàrin. Ẹ dákun, ẹ tọ́jú ẹ̀ dáadáa. Mo fẹ́ tọ́jú ẹ̀. Wàláhì mo fẹ́ tọ́jú ẹ̀. Ní ẹgbẹ́ mo wá lọ́rọ̀ ní okùn tí wá mẹ́rin. Ẹni sẹ́mi náà lọ lọ́rọ̀. À ń lọ àpàdé ní bí kí n jáde kó wọlé, kó wọlé kí n jáde. Ọlọ́run bá jẹ́ kẹ́mi ìrìn ogun.
Àmín.
Ó bá ní ìdí pé ká ṣàdúrà fún un. Àwọn jẹ́ sáré sùn náà.
Wallahi ẹ̀yin àdúrà ni. Rasulullah sallallahu alaihi wasallam with Quran, never joke with Quran. And he praises us that people come at the tail of the end. Praise Rasulullah sallallahu alaihi wasallam, ó ti ròyìn yín, ó lẹ́padà wálé ilé ẹ̀fẹ́ Kùránì. I told you, he has made the task. What you just have to do is just enroll and begin to move so that you can help. Have you enrolled? Take your role. And Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
And Muhammad Rasulullah.
Sallallahu alayhi wa sallam.
This our religion is not just to belong. You must make an effort. Káànù Ọlọ́run lè lé yín bá. The rahmah of Allah don't fall on the surface. It falls on an effort. That's why you can see a Christian. If he works well, you know, God his effort, you can begin to see him flourishing. Àánú Ọlọ́run ló wà fún effort ẹ̀ lórí ìlú. Kò sí tó kọ́ lọ́wọ́. Àmọ́ tí wà ní ló pọ̀ jù. Ours is the most highest. But we don't know. Nínú ìran tó yọ̀ sọ́lọ́ lọ́rùn bí àdúrà nẹ́bí ò sí.
Sallallahu
Òkèdè bá nẹ́bí ti sanwó gbogbo ẹ̀. Ẹ̀rọ mọ́sálásí, ṣúẹ́ṣúẹ́ ni wọ́n kì í wọ́n jáde. Wọ́n ti kò wọ́n máa hàn ní. Ẹgbẹ́ mi bá débi títí sínú àìwà lẹ́yìn ọlọ́wọ́ bọ̀ pé èyí ṣe kí ló dé ọlọ́pẹ̀ bí bọ́ látọ̀sán ni. Gbogbo téèyàn jẹ tí ò jẹ látọ̀sán ní wàá jẹ. Àkí ló dé mọ́sọ́lọ́ lẹ́nu. Mọ́sọ́lọ́ lẹ́nu. Don't you see you look healthier when you eat little? Ó ti consume nǹkan tó sùn 11. Oṣù kẹrin tó lọ ní àyàmọ́ màdúdà láti àfìdí. Ọmọ ọjọ́ nkẹrin tá a fún yín. Ẹ kàn ní sùúrù jọ péréte yìí kẹwọn tó lọ́wọ́ ṣe fún yín. Ọlọ́run fẹ́ yà yín sí mímọ́ ni. Ó tán. Wàláhì ó tán. Ìyàsí mímọ́ rẹ wà lórí tó bá ṣe o. Now, you begin now to count your blessings. Pé bóòlù ti fẹ́ yà sí mímọ́. Wàá kírun, aṣámú yóò pé, wàá ṣe Kùránì yóò pé, wàá tọrẹ àánú torí oṣù àánú ni. Invite people to come and eat in your home. Don't just give them take away and let them go. Invite them to break their fast in your presence. And you have a reward of each, every one of them. Begin to learn how to be patient with people in Ramadan. From Ramadan and beyond Ramadan. Tolerate one another. Àwọn Mùsùlùmí àgbára wa láyé. Inú mi dùn for one thing. Allah has shown us that Islam has become a way. This last I mentioned this. Kí bàbá wa sọ ni kó mọ̀. Kíyàwó rẹ̀ náà rẹ̀ ní kí ló kọ ìyàwó rẹ̀. Iṣẹ́ tẹ́ ṣe nu ẹ má dàkọ ìyàwó rẹ̀ fún wa. Kó mọ̀ pé ní àwọn ará ọkọ rẹ̀ ni wọ́n gbọ́kọ rẹ̀ lẹ̀. Kí sàwọn ará bàbá tí àti yẹ́. And one thing for that, I want you to recognize that we Muslims were one. No east, no west, no north, no south. If you bring that kabilanchi into Islam, you are on your own. Wallahi, all this blessing that we're talking about, you can never smell it. Tó bá mú ẹlẹ́yàwó ìyàwó ní Islam, you begin to segregate, discriminate, showing that you are superior, you are gone. But pray. Lastly, intensify on your prayers. If you pray, if you fast, you don't pray. I pity you. You mean you want to give to Allah, you don't want to collect from Allah? Is Allah that poor? So if you give, you pray. But what you Baba Allah wa Ibrahim, after submitting, he now raise his hand to pray to Allah. That's our sunnah. Intensify on prayers. Ẹ má fàdúà ṣeré. Àwọn ẹni fàdúà jagun. Ẹ̀yin ò kí fàdúà jagun. Ọ̀tá lẹ̀ ń fi ń lé. Ogun rẹ̀ kẹ́ tó níwájú ẹ̀yìn tó bá pàdé dáadáa. The only war you have before you is for you to meet Allah well. That's why Ramadan is here today.
Kó gbé ọ sáà Jánnà pé àti ìyà ọ sí mọ́mọ́ máa bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ wá sọ́dọ̀ wa. If you are to wake them up from that grave without this Ramadan, they will tell you how will it have been if I have had a day for Ramadan. Two Sahaba went to war for Shahada. One dead, one to return home. It was so sad. Allah allows him to fast for Ramadan. After Ramadan, he felt sick for some days and died. Sahaba saw them in their grave that the one that died after Ramadan was entertained into Jannah before that one that died in the war. Yeah. Àwẹ̀ ṣe nǹkan ṣe ṣeré. Ramadan Ọlọ́run kàn gbé kalẹ̀ kọ́kàn máa fi ṣeré fún wa. Ipò lọ́lọ́run fẹ́ fi fún yín. Ṣe ẹsẹ̀ tán àti gbà? My lectures is there in your book. You go home and digest it. To crown it all. I belong to you. We're praying for Allah for you. NASFAT, àwọn ògbọ́n missionary yìí lẹ́yìn àṣàrò bí ìbàtẹ́ dé. Ẹ̀gbọ́n ní dáadáa, missionary. If they don't understand the meaning of missionary, after they have been to consult the only thing, I be very of NASFAT. Missionary is about three things. You eradicate ignorance. You fight disease. You chase away poverty. Abba. If these three things are not imbibed in missionaries, it's incomplete. Àwọn kí n kú oríire, mo kí n kú oríire, ẹ̀yin jíṣẹ́ ànábì púpọ̀. Ẹ dìímọ̀, ẹ jíṣẹ́ fún di gbogbo àwọn afọ́sẹ́gbẹ́ lẹ́yìn nǹkan mẹ́ta yìí nǹkan mẹ́rin mú gidi. Ẹni tó gbọ́ ilé alájà àgbà, bàbá wa ṣe kàmáà di òsì gbogbo ilẹ̀ ayé yìí nínú missionaries. Àwọn bára wa jà sí, ẹbá tí wá di mẹ́ta mẹ́rin lórí ògbé àwọn bára ń já ebi níṣẹ́ náà. Ọlọ́mbà pẹ̀lú yín o, ọlọ́mbà ṣàánú yín o. Ẹgbẹ́ yìí, Ọlọ́run àánú rẹ̀ la wá fún wọn. Gbogbo bí àánú Ọlọ́run bá mọ́sà wá kàn yín. Àgbàlagbà àánú yín ni, ọmọ èké inú yín ni, obìnrin inú yín ni, àánú Ọlọ́run ní wọ́n yín.
آمين.
Oṣù àánú la wà yìí.
آمين.
Àánú Ọlọ́run tọ́lọ́run tó ìṣe sàárà fà nẹ́bì.
صلى الله عليه وسلم.
Ọlọ́mọ yọ wá ń bẹ̀ o.
آمين.
Ọlọ́mọ yọ wá ń bẹ̀ o.
آمين.
Allahumma ahdina fi man hadayt, wa afina fi man afayt, wa tawallana fi man tawallayt, wa barik lana min alkhayr fi ma a'tayt.
آمين. آمين. آمين.
Rabbana taqabbal minna siyamana wa salatana wa zakatana wa qiyamana wa ruku'ana wa sujudana waj'alna utaqa hadha ash-shahr al-karim.
آمين. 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 آمين.
Ya hayyu ya qayyum ya rabbal alamin ya hayyu ya qayyum ya rabbal alamin.
آمين. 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 آمين.
اللهم اعز الاسلام والمسلمين وأذل الشرك والمشركين ودمر أعداءك وأعداء الدين وانصر عبادك الموحدين في كل مكان.
آمين. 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 آمين.
أجوا شرف الدين اللهم تلك مولوني.
آمين.
أجوا شرف الدين اللهم تلك مولوني.
آمين.
Inú mi dùn bẹ́ẹ̀ ṣe sáyé lọ́kàn wallahi tàláì.
الحمد لله.
Ẹ̀yin jíṣẹ́ àfáà yìí ọlọ́jẹ́ jẹ́ pé gbogbo ọmọ ọ̀lọ́ tó bá fi sáré wá ó wá jíṣẹ́ àfáà yìí nìyí.
آمين. نعم.
Kì í kò sí tí ó ṣe lé.
آمين.
Lọ́ní kún sí kún sẹ́. Ní òrírú ní ìrírú náà ní kéṣẹ́lẹ̀.
الحمد لله. الحمد لله.
Adúpẹ́.
الحمد لله.
Lẹ́sìn pé Ìlọrin náà ti mọ̀ wíwọ́ ògiri wá ní. Gbogbo ọ̀rẹ́ níbẹ̀ lọrin.
الحمد لله.
Gbogbo ọ̀rẹ́ níbẹ̀ lọrin. Ìlọrin lẹ́yìn náà. Gbogbo ẹtí ń bá ti mú tọ́lọ́ lọ́kùnkúndùn wọn láòdì lọrin. Bọ́mọ̀ lọ́rin bá sì ya kàtá tí ò mẹ́lẹ̀ lọ́kùnkúndùn, á lọ mú ààrẹ ní.
الله.
Inú mi dùn mo kí gbogbo yín bẹ́ẹ̀ ṣe jọ ń ṣe. Ọlọ́run tó dá yín pọ̀ báyìí, wọ́n fi ìbànújẹ́, wọ́n fi tún yín ká.
آمين.
Ẹ̀dùn rí ní sàmàrí, ẹ̀dùn rí lọ́dọ̀. Ọlọ́run wá gbéṣẹ́ tó jù ní ọlọ́gbélé lórí. Ọlọ́run jọ ta yín lórí. Wọ́n jọ wọ̀ yín lọ́rùn o.
آمين.
Kẹ́ ẹ kẹ́mi yín gùn dáadáa, kẹ́mi yín gùn dáadáa, kẹ́ ẹ gbádùn ara yín ṣáájú kálukú.
آمين. آمين. آمين.
Ọlọ́run jẹ́ ẹ gbádùn ara yín ṣáájú kálukú.
آمين.
Wá jẹ́ kí ìjọ yìí náà gbádùn yín.
آمين. آمين.
Ọlọ́run jẹ́ kẹ́yìn náà gbádùn ìjọ yìí.
آمين.
Ọlọ́run tẹ́ ẹ ṣe tẹ́ fi mọ̀ pé yín ara yín ṣe nínú ìjọ Ọlọ́run jẹ́ rí.
آمين.
That's why wọ́n pè 40 years ọdún méjì sí. Tí màá sì mú Belgore, M.O. Ahmed Belgore, ó ní bọ́lá máa fi rẹ́jísà ẹ̀ sọ́tọ̀ òun parí. Ọkàn mi balẹ̀ pọ́lọ́ rẹ́jísà yín.
آمين الحمد لله.
Ìntẹ́ fi jábọ́ nú rẹ́jísà ọlọ́ni ẹ má ṣe.
آمين إن شاء الله بقدرة الله.
Ọlọ́mọdé jábọ́ lọ́dọ̀ òun.
آمين.
Ọlọ́mọdé jábọ́ lọ́dọ̀ òun. Àwọn ọ̀dọ́ àwọn sàmàrí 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 àwọn tẹ́ àwọn tẹ́ yọ̀ǹdù yọ̀ǹdù ní àyè.
آمين.
Àjọ Ahmadu tó yọ̀ǹdù ní àyè ni. Ọlọ́mọ sàjá yìí jù báyìí lọ.
آمين.
Bàbá bàbá wa ní gbogbo dákọ̀ gbogbo yín. Àmọ́ Ọlọ́run mọ̀ yín. Ọlọ́run lẹ fi gbogbo nǹkan lẹ̀ fún. Dattijo, kun bar wa Allah komai kun sakar masa. Me kuke tsammani? Rahamar Allah. Allah shi haɗa ku da rahamarsa. Allah shi haɗa ku da rahamarsa. Allah shi gama ku da alherinsa. Duk inda kuke, musamman sanatocin nan, mu dai muna son ku isar da sako a gobe wani abun nan. The lecturers are suffering under your hand. ASUU ya doctor. Wallahi wasa tí òun ní irú ni. Ban taɓa karuwa da wasa bisa ga dissertation don Allah. Kuma da bukatar don Allah. Jiya jiya muna tsammanin wani abu sai muka ga kuke fatali da shi. Wallahi. An ce sanatoci suke da ku aka sawa. Duk aláti na shi ba mu wani ƙari. To kamar ya gaban ku. Àwọn manyan-manyan wa ń dá sọ fún. Wallahi ya jẹ́ lecturer púpọ̀ wallahi tallahi. Àmọ́ àfọ̀rọ̀mọ́ lọ́hùn. Let me tell you something you don't know about your children in the university. Let me quickly pass this. Please, sorry. Your children are not enjoying what you enjoy. Wallahi tallahi. The lecturers have no more passion for lecturing. That's the fact. Ọlọ́run, in tí mo gbé wọnú Àbújá yìí, ọdọ́ mi ò tí pẹ́, mi ò lò ju oṣù mélòó kan lọ. Àmúgbà tí mo dé mo University Àbújá, mo fọwọ́ bọ́ ní, "Hey, Ọlọ́run sí láti máa bá lọ ní." Kálukú wo èmi lẹ́yìn nísìn ní university. Exams láti ṣe, you only conduct exams to your children. Exams upon exams. Kí ni túmọ̀? Just like any kind of number behind the decimal point three. Yeah, you need to save this nation. You need ẹ̀kan dákẹ́ ni. Àwọn professor tí wọ́n jọ lọ́dọ̀ pé, àwọn tí bá dé ìgbẹ́ tí wà ó kún wà láti tẹ̀síwá mi lọ́wọ́ wa. Wà láti tẹ̀síwá mi lọ́wọ́ wa. Àá, òòrùn yẹn, òjò ní òní kọmọ alátẹ̀mọ́ fẹ́kọ̀. Tí ó la fi bẹ̀rẹ̀? In tá ń sá fún pé generation tí ń bọ̀ bẹ́ òní ó rí. One of your children came to me yesterday. I brought see him in my class. Sir, I'm your student. I said, no way. Wallahi. And the examination is about to start next week. I did not recognize you, no CA. What kind of, Subhanallah. Ẹ kàn rán ọmọ lọ léèwé ní ẹ̀kí ń jẹ́ kí mí ti wọ́n. Eh? May Allah save our country. If education is gone, forget about everything. Wallahi. Really, you know, not educated now. You carry bá sọ̀rọ̀. Àwọn ìkàlẹ̀ bá sọ̀rọ̀. Òun kò wá láti. Lastly, ẹ má ṣe tí ó bà wẹ̀ yín jẹ́. Social media is so tempting. You know, you share lies, you share something has happened, just throw it. Hey, be conscious of the Ramadan. Be conscious of Ramadan. False stories in Ramadan time will blow away your efforts. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammadin kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim wa barik ala Muhammadin wa ala ali Muhammadin kama barakta ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid. Al-Fatiha. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. سبحان ربك وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ̀sìn Allahu Akbar. لسان الفتى نصف ونصف فؤاده ولم يبق إلا صورة اللحم والدم.
Insha Allah.
وكيف لا نعرفكم وقد عرفكم ربكم.